Àwọn Fúlàní Nationalist Movement, wọ́n issue statement kan sí gbogbo ayé. Wọ́n ní torí pé ńgbà tí wọ́n fẹ́ ṣe election, àwọn sọ fún àwọn àgbààgbà Fúlàní wípé the only president táwọn máa gbà ọ ni president tó bá jẹ́ Fúlàní, àbí tí ò bá kì í ṣe Fúlàní, tó ready láti defend Fúlàní interest. Àwọn àgbààgbà wọn tí síwá sẹ́yìn, wọ́n ṣà ń sọ fún wọn pé káwọn farabalẹ̀, àwọn máa rí ṣe. Wọ́n rí ṣe. Tinubu wá di president. And pé now the answer is a jihad. Ìjọba Tinubu, ẹni tí wọ́n fẹ́ yẹn, kó máa retí wọn nílùú kọ̀ọ̀kan ní South àti Middle Belt, nílẹ̀ Yorùbá, nílẹ̀ Ìgbò, nílẹ̀ àwọn Ìjọ, nílẹ̀ àwọn Middle Belt. Wọ́n ní it is now obvious we have no option than to relaunch our campaign, and we have started in earnest. Henceforth, látẹ̀ní lọ, kí gọ́ọ̀mẹ̀ntì Nàìjíríà máa gbọ́ látọ̀dọ̀ wa ní gbogbo àwọn ìlú àti ìletò tó wà ní ilẹ̀ South West, nílẹ̀ Yorùbá, nílẹ̀ àwọn Ìgbò, nílẹ̀ àwọn Ìjọ, nílẹ̀ àwọn Middle Belt. Àwa ò lè gbà, àwa Fúlàní à lè gbà láti jẹ́ second class citizen in any country. It is not acceptable.
Ìlú mọ̀ọ́ká ni Ọ̀jọ̀gbọ́n Bánjí Akíntóyè láwùjọ àwọn ọ̀mọ̀wé, àmọ́ orúkọ rẹ̀ túbọ̀ hànde nídìí ìjìjàǹgbara fún ilẹ̀ Yorùbá àti ìdásílẹ̀ orílẹ̀-èdè Yorùbá táwọn kan ń pè ní Yorùbá Nation. Aláròye ṣàbẹ̀wò sí bàbá àgbàlagbà náà ní ìlú Kotonu lórílẹ̀-èdè Benin láìpẹ́ yìí. Kí ni bàbá sọ nípa ìṣèjọba Tinubu? Kí ni wọ́n sọ nípa ọ̀rọ̀ àwọn Fúlàní darandaran? Níbo ni ètò ìdásílẹ̀ Yorùbá Nation dé dúró gan-an? Kí ni bàbá sọ nípa olóyè Sunday Ìgbòho? Ǹjẹ́ èyí tiẹ̀ mọ ìdí tí bàbá náà fi kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà tó sì fi pẹ́ nílẹ̀ Benin tó bẹ́ẹ̀? Gbogbo ìdáhùn sí ìbéèrè yìí àti ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé míì ni Púrọ́fẹ́sọ Akíntóyè ṣe ìfọ́síwẹ́wẹ́ rẹ̀ nínú ìfọ̀rọ̀wánilẹ́nuwò tí wọ́n ṣe pẹ̀lú Aláròye. Ẹ pàdé ẹ̀ lórí ìkànnì yìí, Aláròye Online TV, lọ́jọ́ Ìṣẹ́gun Túṣídéé ọ̀sẹ̀ yìí. Ẹ kú ojú lọ́nà.